Ìyìn ọlá ee, ìyìn ọlá, ògo ni fún ọ Bàbá, agbára àti ipá jẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, àwọlẹ̀ àjúbà rẹ̀. Ọlọ́run ìgbàlà wa, gbé ọ̀gá nítorí ìwọ ni Ọlọ́run o. Gbogbo ọlá, gbogbo ògo, gbogbo ìyìn àti agbára la dá padà sọ́dọ̀ rẹ nítorí ìwọ ni Ọlọ́run, Ọlọ́run àwọn ọlọ́run, ọba ńlá, elétí gbáròyé ènìyàn, èmi ni nínú èmi ni, Ọlọ́run títí láéláé, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ìrànlọ́wọ́ ńlá, Ọlọ́run tó fi ilé ayé tó fi ṣàpótí ìtìsẹ̀, tó fi ọ̀run tó fi ṣe ibùjókòó, àrí ìró àlá, ọba ńlá, òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, elétí gbáròyé ẹ̀dá, ọba tá a pè lájò tí ń jẹ́ni nílé, atinilẹ́yìn má tini lójú, arínúróde, olùmọ̀ràn ọkàn, ọba tó mọ̀ wá ju bí a ti mọ ara wa lọ, Ọlọ́run tó mọ ìpìlẹ̀ wa, Ọlọ́run tó mọ ìbẹ̀rẹ̀ wa, Ọlọ́run tó mọ àárín, Ọlọ́run tó mọ òpin wa, àjíǹde àti ìyè, ọba àwọn ọba, ọba ṣèyí òwú, kábíyèsí o, Ọlọ́run ìgbàlà, a gbé ọ ga, a fògo fún ọ, a bọlá fún ọ, a yìn ọ́ lógo nítorí ọlá rẹ pọ̀ sí wa, agbára rẹ ti tóbi tó, ìfẹ́ rẹ sí wa ò lóǹkà. Ògo ni forúkọ rẹ o, Ọlọ́run má jẹ́. Ọlọ́run gba ọpẹ́ wa. A tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lónìí ní gbogbo ọ̀nà tá a ti ṣẹ̀ ọ́. Orúkọ Jésù, ṣàánú fún wa. Ọba àánú, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Lórúkọ Jésù, kó wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ wa gbogbo ní orúkọ Jésù. Gbọ́ àṣẹ Olódùmarè. Léyìí tó kù kọ́dún yìí ó parí, omi lẹ́yìn ẹja rẹ ò ní gbẹ. Léyìí tó kù kọ́dún yìí ó parí, igi lẹ́yìn ọgbà rẹ ò ní wó lulẹ̀. Léyìí tó kù kọ́dún yìí ó parí, aṣọ àṣírí ò ní tú mọ́ ọ lára. Léyìí tó kù kọ́dún yìí ó parí, o ò ní mú bàtà ọ̀fọ̀ wọ̀. Léyìí tó kù kọ́dún yìí ó parí, aboniláṣìírí kò ní yẹ̀ ọ́ ṣubú. Léyìí tó kù kọ́dún yìí ó parí, o ò ní gba èrè ìtìjú o. Léyìí tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù, o ò ní rí ìjákulẹ̀. Léyìí tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù, abọ́nipa wọn ò ní bọ́ ọ́ pa ọ́. Léyìí tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù, orí rẹ ò ní dàrú. Léyìí tó kù kọ́dún yìí ó parí, ojú rẹ ò ní rí ibi. Léyìí tó kù kọ́dún yìí ó parí, ìròyìn ìbànújẹ́ kò ní wọlé tọ̀ wá o. Léyìí tó kù kọ́dún yìí ó parí, o ò ní faṣọ ọ̀fọ̀ bora. Léyìí tó kù kọ́dún yìí ó parí, ìdààmú kéré ó tóbi kò ní ṣubú lù ọ́. Léyìí tó kù kọ́dún yìí ó parí, ẹnu ọpẹ́ rẹ ò ní kan. Léyìí tó kù kọ́dún yìí ó parí, o ò ní fẹsẹ̀ kọ. Léyìí tó kù kọ́dún yìí ó parí, mo gbàdúrà fún ọ, ìbànújẹ́ ò ní bá ọ. Léyìí tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù, o ò mà ní jìn sí kòtò tọ́ta gbẹ́ fún ọ. Léyìí tó kù kọ́dún yìí ó parí, ìmọ̀ta ò ní jọ lórí rẹ. Léyìí tó kù kọ́dún yìí ó parí, gbogbo ìpinnu ọ̀tá fún ayé rẹ lórúkọ Jésù, Ọlọ́run yóò dàrú. Léyìí tó kù kọ́dún yìí ó parí, ẹnikẹ́ni tó bá rin ìrìn àìtọ́ nítorí rẹ lórúkọ Jésù, kó gba idà Ọlọ́run lójijì. Lórúkọ Jésù, léyìí tó kù kọ́dún yìí ó parí, ìdààmú ò ní jẹ́ tìrẹ o. Léyìí tó kù kọ́dún yìí ó parí, mo gbàdúrà fún ọ, ojú Ọlọ́run kò ní kúrò lára rẹ. Léyìí tó kù kọ́dún yìí ó parí, ogun ò ní jà ọ́. Léyìí tó kù kọ́dún yìí ó parí, ìdààmú ò ní dìde sí ọ. Léyìí tó kù kọ́dún yìí ó parí, o ò mà ní rí ìkorò láyè. Léyìí tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù, gbogbo ẹni tí ògo rẹ̀ bẹ lọ́wọ́ wọn, gbogbo ẹni tá a fi iṣẹ́ ayọ̀ rán sí ọ lórúkọ Jésù, wọ́n ó wọlé wẹ́rẹ́ láti wá jíṣẹ́ fún ọ lórúkọ Jésù. Léyìí tó wà kù kọ́dún yìí ó parí, gbogbo ẹni tó lóun máa da ògo tó gbé lọ́wọ́ nù, ẹni tó lóun máa pa ọ́ lẹ́kún, orúkọ Jésù, ọ̀run kó bá mi fi sátìmọ́lé o. Lórúkọ Jésù, kí ọ̀run ó dá sẹ̀ríà fún gbogbo ẹnikẹ́ni tó ní inú rẹ̀ ń bí òun pé òun ò fẹ́ kó parí ọdún yìí ní àlàáfíà. Orúkọ Jésù, ní wákàtí, omi ara rẹ̀ kó gbẹ, ẹ̀jẹ̀ ara rẹ̀ kó gbẹ lójijì, ọ̀run kó fi àjùlọ hàn. Mo wá súre fún ọ o, ara rẹ̀ kó gbẹ lójijì.
Ọ̀run lórúkọ Jésù kó kọjú ìjà sí gbogbo ẹni tó wá nílé tó kù kọ́dún yìí ó parí, wípé òun máa fi àjùlọ hàn ọ́. Ẹni tó nílé tó kù kọ́dún yìí ó parí, òun máa fi àjùlọ hàn ọ́. Orúkọ Jésù lónìí, ọ̀run kó fi àjùlọ hàn ọ́. Lórúkọ Jésù, mo ní ọ̀run kó fi àjùlọ hàn ọ́. Mo gbàdúrà fún ọ bí ikọ̀ àti ìríjú Olódùmarè. Ọdún yìí, èyí tó kù yìí, lórúkọ Jésù, ayọ̀ ló máa já sí fún ọ, ìdùnnú ló máa já sí fún ọ. O ò ní mọ ẹkún nínú rẹ̀, o ò ní mọ ìkorò nínú rẹ̀, o ò ní mọ ìbànújẹ́ nínú rẹ̀. Lórúkọ Jésù, léè tó kù kọ́dún yìí ó parí, ọ̀rọ̀ rẹ̀ á já sọ́pẹ́, ọ̀rọ̀ rẹ̀ á já sáyọ̀. O ò ní mọ ẹkún o, o ò ní mọ ìbànújẹ́, o ò ní mọ ìpáǹkéke lórúkọ Jésù. Etí á gbọ́ ọ níre, bẹ́ẹ̀ lolúwa wí. Jésù agbára wa. Àmín. Lórúkọ Jésù yóò dára fún wa o. Lórúkọ Jésù léè tó kù kọ́dún yìí ó parí, ọ̀rọ̀ bí ẹkún bí òṣè bí ìbànújẹ́ lórúkọ Jésù kò ní dìde sí wa o. Yóò dára fún wa. Ayọ̀ la fi bẹ̀rẹ̀, ayọ̀ la ó fi parí ẹ̀. Ẹ jẹ́ ká rí pé a gbàdúrà yìí, ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn. Èmi náà ní olólùfẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátóbi Ọlọ́finlóye. God bless you. Amen.